Pa àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, àwọn tó ń rape wa. Àwọn ìyá wa ò lè lóko, àwọn bàbá wa ò lè lóko mọ́. Nínú iṣẹ́ àgbẹ̀ la máa ń ṣe. Iṣẹ́ àgbẹ̀ làwọn bàbá wa fi bí wa. Ní àsìkò ooru, ní àsìkò ooru báyìí, níwájú ilé la máa ń sùn. Aago 7 lẹ́lòmíì ti
Ẹ má bínú, èrò ti pọ̀jù ní. Ẹ lè má rí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó ń sọ̀rọ̀ bọ̀. Ẹ ṣáà máa wo orí wọn lẹ̀ ń wò yẹn, àwọn ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ má bínú, ẹ ṣáà máa bá a wò ó bẹ́ẹ̀.
Wọ́n sì yí pa wá. Látìgbà tí wàhálà àwọn Fúlàní ajínigbé àti apanijẹ́ ti wọ ọkàn wa ò balẹ̀ mọ́. Àwọn bòròró, àwọn Fúlàní tí wọ́n káàkiri àwọn àlè lóko, àlè lódò. Àti pé gbogbo bí àwọn bàbá wa àti àwọn ìyá wa ṣe ń pariwo tó pé ìjọba ò gbé ìgbésẹ̀ tó tọ́ lọ́jọ́ sí. Wọn ò fún wa ní ètò tó yẹ. Ọkàn wa ò balẹ̀, kò jẹ́ kí inú wa dùn. Ọmọ Yorùbá sì ni wá, gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi ò dẹ̀ rò pé ẹnìkan lè dẹ́rù bà wá lórí ilẹ̀ bàbá wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mẹ́yọ̀ ẹ jọ̀ọ́. No, méjì méjì. Ẹ ẹ.
Pé a ò fẹ́ lórí ilẹ̀ bàbá wa mọ́. Bàbá sọ eléyìí. Àwọn náà ní ìkejì wọn nìbò fáwọn. Àwọn ìjọba wa tí wọ́n fi di gómìnà, tí wọ́n fi di sẹ́nítọ̀, tí wọ́n fi di ọ̀nàrẹ́bù. Wọ́n ní ká fi.